Ẹ jẹ́ kí owó mi, ẹ jẹ́ kí owó mi, ẹ jẹ́ kí owó mi. Lórí ọ̀rọ̀ fake police warrant, èmi ò fi bẹ́ẹ̀ kàwé, but tí bá ti sọ, ọ́ ti yé yín, tí wọ́n fi wá arrest Tani Ọlọ́run. Àmọ̀ràn mi fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni wípé nǹkan tó bá ti bàjẹ́, tí a bá ti tún ṣe, ẹ má jẹ́ kó tó bàjẹ́. Àti pé ó jẹ́ fake warrant, àti pé ó jẹ́ original warrant, ẹ jẹ́ ká fìfẹ́ ṣe. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, irú ẹ̀ ni kò ní wáyé mọ́. Yes, ṣe rí ọ̀rọ̀ tó wà ní Nàìjíríà yìí, kò ní ìdí ká bára wa jà mọ́. Code la máa lò for anybody. Yes, gbogbo wa la máa repent tipátipá. Yes, code la fẹ́ lò. A ò ní ìdá tí máa bára wa jà, a ò ní ìdá tí máa búra wa mọ́. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ojú àwọn ènìyàn ti là. Wọ́n ti mọ̀ wípé àtọwọ́dá òun ní ẹ̀sìn mùsùlùmí, àtọwọ́dá ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àtọwọ́dá lẹ̀sìn tẹ́ ń pè ní ẹ̀sìn àbáláyé. Ilé tí gbàgbọ́ oníkálukú bá rọ̀ mọ́ ló lè ṣe. Ṣùgbọ́n ká máa wà ẹ̀sùn wípé ẹni tó bá ti ṣe Kìrìsìtẹ́nì, inú iná ló ń lọ; ẹni tó bá ti ṣe mùsùlùmí, inú iná ló ń lọ; ẹni tó bá ti ṣe ẹ̀sìn àbáláyé, ìlú iná ló ń lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń wà ẹ̀sùn irúfẹ́ bẹ́ẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ìrandíran ẹ̀ máa bàjẹ́, torí kìí sì wọ lọ́lọ́run wà, kìí dẹ̀ sì wọ la wá sìn láyé. Ó bá wùn ẹ́, wo lè bọ igi, wo lè pe tó bá wùn ẹ́, wo lè sọ wípé kí ni ìlọlọ́run ẹ, kò kàn anybody. Ìyẹn ò ní kó má lè ṣoore fún mi, ìyẹn ò ní kí mi má lè ṣoore fún ẹ. Nǹkan tí wọ́n gbàgbọ́ nínú ẹ nìyẹn, kò kàn mí. Tó bá wùn ẹ́, wo lè sọ pé góyà ọyẹ̀ lọ́lọ́run ti tiẹ̀. Tó bá wùn ẹ́, wo lè sọ pé fóònù lọ́lọ́run ti tiẹ̀. Orí ẹ nìyẹn, ìwà àti ó wà láàárín ìwà àtọlọ́run ẹ̀yàn ọ̀kan àwa níbí. Ẹ jẹ́ mùsùlùmí òdodo, tẹ jẹ́ Kìrìsìtẹ́nì òdodo, information ti fẹ́ fún yín rèé. Ṣé ẹ rí, ọwọ́ ara wa la máa fi tún ìgbésí ayé wa ṣe. Ọwọ́ ara wa ni àwa ọmọ Yorùbá la máa fi tún ìgbésí ayé wa ṣe. Ẹ jẹ́ kí kọ́kọ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn mùsùlùmí òdodo. Mo dúpẹ́ lọ́wọ́ ọba Ìlọrin, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ president Ògo Ìlọrin, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Labib, ọ̀rẹ́ ọba àgbáyé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ arábìnrin wa Yínká TNT àti gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ àlàáfíà nílẹ̀ Yorùbá. Àlàáfíà kò ní jìnnà sílé gbogbo wa. Ó dẹ̀ ní nǹkan tí mo ń gbọ́ tó ń lọ lọ́wọ́. Ok, ẹ má jẹ́ ká tó lọ sí nǹkan míì tí a máa tó máa fi bára wa jà again. Tẹ́ bá sọ pé fake warrant, ẹ máa tó sue àwọn mùsùlùmí sí court. Still náà, Yorùbá ló sì ń bá Yorùbá jà. Àwọn tó bá yẹ pé fake warrant ni wọ́n fi wá gbé Tani Ọlọ́run, tiwa ni pé ká bá wọn wí wípé irú kan bẹ́ẹ̀ yẹn ò gbọ́dọ̀ sí kíni, kò gbọ́dọ̀ wáyé mọ́. Tó bá dẹ̀ jẹ́ original ni, ẹ̀yin mùsùlùmí, ẹ dáríjì Tani Ọlọ́run. Ẹ jẹ́ kí, because ká ní pé àwọn òyìnbó, ká ní pé àwọn náà lọ jókòó síbì kan tó jẹ́ wípé ẹ̀sìn òun ni wọ́n ń preach, tí wọn ò yára wọn lọ́pọlọ pé báwo làwọn ṣe lè ṣe aeroplane, ẹ ò ní rí ẹ ní aeroplane gùn lọ sí Mẹ́kà o. Ká ní pé religion làwọn òyìnbó ń preach, tí wọn ò gbájúmọ́ iṣẹ́ wọn, ìjẹ́ ọmọ ènìyàn wọn, ẹ ò ní rí fóònù fi lọ sórí TikTok o, ẹ ní rí fóònù fi ṣe Facebook o, ẹ ní rí fóònù fi ṣe Instagram o. Gbogbo ẹ̀sìn tí ẹ gbà, gbogbo ọgbọ́n tí ẹ ní pátá, tí ẹ sọ pé ó wà nínú Quran, tẹ sọ pé ó wà nínú Bíbélì, tẹ sọ pé ó wà nínú odù Ifá yìí, Kò mú ìlọsíwájú kankan bá yín ní ilẹ̀ Áfíríkà o. Nǹkan tó wúlò nínú ìwé mẹ́ẹ̀ta yìí òun ni àlàáfíà àti ìfẹ́. Gbogbo wa kẹlá dẹ̀ ti sọ ìfẹ́ yẹn àti àlàáfíà yẹn nù. A wà ẹ̀sùn ìfẹ́, a wà ẹ̀sùn àlàáfíà mọ́, nǹkan míì là ń sọ. Ìjọba ọ̀run fake warrant ní o, ìkòkò bàbá ìsásùn ní o. Ẹ má jẹ́ ká tó máa fà yẹn lẹ́sẹ̀, ẹ má jẹ́ kí yẹn tó di nǹkan míì débi wípé a máa máa nira wa lára. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbin ìfẹ́ sí àárín inú wa. Ṣe rí problem nǹkan tí mo ń proof fún yín kò yé yín. Nǹkan tí mo ń try àti fight fún gangan ni wípé mi ò fẹ́ máa gbọ́ wípé ìgbàgbọ́ ẹ ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé mi, ìgbàgbọ́ mi kò ní í ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ. Kò sí bó ṣe lè dáa tó láyé, oníjìbìtì ni ẹ lójú àwọn kan, ẹni dáadáa ni ẹ lójú àwọn kan. Tibitire la dálé ayé. Nǹkan tí mo gbàgbọ́ kì í ṣe dandan kí wọ́n gbàgbọ́ nínú ẹ̀. Nǹkan tí èmi gbàgbọ́ kì í ṣe dandan kí wọ́n gbàgbọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí o gbàgbọ́ àti nǹkan tí mo gbàgbọ́ kò dá mi dúró kí mi má lè ràn ẹ́ lọ́wọ́, kò dá ìwọ dúró kó má lè ràn mí lọ́wọ́. Nǹkan tí mo fẹ́ máa yọ láàárín yẹn nìyẹn. Nǹkan tí mo fight fún nìyẹn. Ìgbàgbọ́ ẹ, wo gbàgbọ́ ẹ fún orí ara èmi, gbàgbọ́ ti tèmi fún orí ara ti tèmi. Ṣùgbọ́n a fẹ́ ranra wa lọ́wọ́, kò kan ìgbàgbọ́ wa. A fẹ́ múnú ara wa dùn, kò kan ìgbàgbọ́ wa. A fẹ́ mú ìlọsíwájú bá ara wa, kò kan ìgbàgbọ́ wa. You believe your own belief is your own personality, does not concern anybody. Nǹkan tó fẹ́ máa fàyọ fún yín nìyẹn. So now, báwo la ṣe lè wá tó ilẹ̀ Yorùbá? Bá a ṣe máa ṣe rèé o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní comment section pátá, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé, ikú òjijì ò ní pa yín, orí yín ò ní gbàbọ̀dì. Sẹ́rí láti ìsinsìnyí lọ, tó bá yẹ pé Mùsùlùmí lẹ rí tó ń wà ẹ̀sùn ọ̀tẹ̀, ẹ sí àìsí mi kémi post ẹ̀. Tó bá yẹ pé Kìrìsìtẹ́nì lẹ rí tó ń wà ẹ̀sùn ọ̀tẹ̀, ẹ sí àìsí mi kémi post ẹ̀. Tó bá yẹ pé oníṣẹ̀ṣe lẹ rí tó ń wà ẹ̀sùn ọ̀tẹ̀ tí ò wà ẹ̀sùn àlàáfíà, ẹ send ẹ̀ sí mi ká post ẹ̀, ká máa sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin tí ẹ wá ń wò wá ní comment section, ẹ wá máa béèrè lọ́wọ́ ara yín wípé ní Kìrìsìtẹ́nì, ní Mùsùlùmí, ní babaláwo, èwo ni ìwà ẹ̀sùn ọ̀tẹ̀ bayé ẹ̀ jẹ́ nínú wọn? Ṣé àwọn oníwà ẹ̀sùn ọ̀tẹ̀ ló fẹ́ máa tẹ̀lé ní, àbí àwọn tí ń wá àlàáfíà? Ìgbà yẹn ló máa tó mọ irú ìjọ tó máa máa ṣe. Kì í ṣèyàn ló dẹ̀ máa sọ fún ẹ nígbà yẹn pé ó yá, tẹ̀lé Kìrìsìtẹ́nì, tẹ̀lé Mùsùlùmí, tẹ̀lé oníṣẹ̀ṣe. No, ìwà olúkánukún ló máa sọ ẹni tí wọ́n máa bá ṣe. Tó bá yẹ pé àfáà 100 ló wà ẹ̀sùn ọ̀tẹ̀, ẹ send ẹ̀ sí mi, màá gbé eléyìí. Tó bá jẹ́ pé mo fẹ́ dáhùn sí nǹkan tó sọ, màá gbé sórí fídíò, màá play nǹkan tó sọ, màá fún lésì. Eléyìí tó bá yẹ pé mi ò fẹ́ fún lésì, màá kọ̀ kọ comment sókè ẹ̀, màá post ẹ̀ so that a fẹ́ gbé wọn lé ayé lọ́wọ́, kí àwọn ayé lè mọ̀ wípé àwọn ẹ̀sìn báyìí o, oníjàgídíjàgan ni wọ́n. Àwọn ẹ̀sìn báyìí o, ẹ̀sìn àlàáfíà ni. Àwọn ẹ̀sìn báyìí o, ẹ̀sìn oníjìbìtì ni, ẹ̀sìn àwọn ọmọ táùtù ni. Nǹkan tó fẹ́ kẹ́ ṣe fún mi nísìnyí nìyẹn. Please, mo bẹ̀ yín ni. Ọlọ́run ti fún mi ní, Ọlọ́run ti gbé wá sí ipò tí mo lè lo platform mi láti reach billions of people. Okay? Láti reach billions of people. So now, a ò ní ìdá tí máa bára wa jà mọ́. Ẹ jẹ́ ká máa gbé wọn láyé lọ́wọ́. Tẹ́ bá lọ wo DM, tẹ́ bá lọ wo post mi nísìnyí, ẹ máa ti rí àwọn àáfàá tí mo post síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé mo ṣe program ni?
Ẹni tó bá ń bèrè, mo máa hold on, I'm on a program. Can you close my door? Ṣé ẹ ń gbọ́ mi? So now, mo bẹ̀ yín torí Ọlọ́run ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní comment section, ìbáà jẹ́ TikTok lẹ ti rí ní o, ìbáà jẹ́ TikTok lẹ ti rí àfáà yẹn ní o tó ń wàásù òdì, ìbáà jẹ́ pásítọ̀, ìbáà jẹ́ Facebook lẹ ti rí TikTok àfáà pásítọ̀ tó ń wàásù òdì, àbí babaláwo tó ń wàásù òdì, ẹ send ẹ̀ sí DM mi ní WhatsApp. Nàìjíríà, ẹ wá wo àwọn àfáà yín. Ẹ̀yin pásítọ̀, ẹ wá wo àwọn pásítọ̀ yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo àwọn pásítọ̀ yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo àwọn aláwo yín. Àwọn wo ló yẹ kẹ́ máa tẹ̀lé nínú àwọn ọmọ wọ̀nyí? Kẹ́ wá ka oyè àfáà tá a máa post láàrin ọdún tó ń sọ̀rọ̀ rádaràda. Kẹ́ wá ka oyè pásítọ̀ tá a máa post láàrin ọdún tó ń sọ̀rọ̀ rádaràda. Kẹ́ wá ka oyè babaláwo tá a máa post láàrin ọdún tó ń sọ̀rọ̀ rédèrèdè. Ìgbà ló máa wá mọ ẹni tí ìjọ tí ó jẹ́ wípé ìjọ gidi àti ìjọ rádaràda. Ìgbà yẹn lẹ máa mọ ìjọ oníjàgídíjàngàn àti ìjọ tó jẹ́ wípé ìfẹ́ tí Ọlọ́run ni wọ́n ń ṣe. Ní eléyìí táwa ń sọ yìí kẹ̀, ìwọ ẹni tó bá rí ti pásítọ̀ tí ò send ẹ̀ sí mi, tó jẹ́ pé tàwọn àfáà nìkan ló ń send, àìrá máa pa á, wà á ní problem. Ẹni tó bá rí ti oníṣẹ̀ṣe tó jẹ́ pé toníṣẹ̀ṣe nìkan ló ń send, tó rí tàfáà tí ò send ẹ̀ láti máa fi gbógun táwọn oníṣẹ̀ṣe, àrà máa pa. Ẹ̀ tó bá dẹ̀ jẹ́ wípé tó rí ti pásítọ̀ tí ò send ẹ̀, tó jẹ́ pé tàwọn oníṣẹ̀ṣe nìkan ló lọ ń send ẹ̀, àrà máa fọ́jú ẹ̀. Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi àtiwọ́, èmi àtiwọ́ la lè mú ìrọ̀rùn bá ìgbésí ayé wa. Ìwà ẹ̀sùn tí a nídìí nílẹ̀ Yorùbá òun ni pé ọba Sólómọ́nì, kí ni nǹkan tí ẹ ní lọ́wọ́ tó lè mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá? Ẹ̀yin àfáà, kí ni nǹkan tí ẹ ní lọ́wọ́ tó lè mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá? Àwọn ọ̀dọ́ wa tó rìn gbégbé kiri tí wọ́n ò níṣẹ́ lápá yìí, ọ̀nà wo la lè gbà ràn wọ́n lọ́wọ́? Àwọn ọ̀dọ́ wa tí gbogbo wọn di yahoo kalẹ̀ yìí, ọ̀nà wo la lè gbà ràn wọ́n lọ́wọ́ tí wọ́n ò ní ṣe yahoo mọ́? Nǹkan tá a máa fẹ́ máa, ìwàásù tá a fẹ́ máa gbọ́ nìyẹn, wáàsí tá a fẹ́ máa gbọ́ nìyẹn, preaching tá a fẹ́ máa gbọ́ nìyẹn. Kò sílẹ̀ tó kàn wá kan ìṣẹ̀ṣe ló dáa jù, mùsùlùmí ló dáa jù, Kìrìsìtẹ́nì ló dáa jù. Orí burúkú nìyẹn, rubbish nìyẹn. Ẹ ń sọ̀rọ̀ nípa ẹnìkan ò lè ròyìn ọ̀run fún anybody níbí, kò sẹ́ni tó dé ọ̀run rí. Táyé o ò lè ròyìn ìjọba ọ̀run fún Kẹ́hìndé. Kẹ́hìndé, o ò lè sọ̀rọ̀ ìjọba ọ̀run fún Ìdòwú, o ò lọ sọ́run rí. Má máa sọ fún wa wípé náà kan wà níbì kan, àwọn tó bá ṣe báyìí máa jó, ìwọ fúnra ẹ máa jó. Ọlọ́run nìkan ló mẹ́ni tó máa jó, Ọlọ́run nìkan ló mẹ́ni tó máa wọ ọbẹ̀. Ẹ má wàásù ìjọba ọ̀run fún wa mọ́. Ìwọ tó bá mọ̀ pé ó fẹ́ lọ sí ìjọba ọ̀run, ẹ̀dá nìkan lọ. Ẹ ṣe wáàsí tó lè kó gbogbo ilẹ̀ Yorùbá papọ̀. Ẹ ṣe wáàsí tó máa jẹ́ kí Yorùbá rí ọmọ Yorùbá ní anywhere, tó máa mọ̀ pé ọmọ ìyá mi lòún rí, tó máa mọ̀ wípé ọmọ bàbá mi ni mo rí. Ẹ má máa ṣe wáàsí tó máa sọ, tó máa dá ìjà sáàárín wa. And ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì, ẹni ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tí babaláwo bá wá fẹjọ́ Kìrìsìtẹ́nì sùn ẹ́, ó yẹ kẹ́ ẹ lè máa wádìí kó tó lè pẹ́ máa lọ máa arrest ènìyàn. Àwọn èèyàn kì í ṣẹran, olúkálùkù lẹ́lẹ́tọ̀ọ́ ẹ̀. Mùsùlùmí ò ní agbára láti máa dúnkokò mọ́ Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì ò ní agbára láti máa dúnkokò mọ́ ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ò ní agbára láti máa dúnkokò mọ́ mùsùlùmí. Ìṣẹ̀ṣe ò lágbára láti máa dúnkokò mọ́ Kìrìsìtẹ́nì. Ìgbàgbọ́ tó olúkálùkù bá gbà, kó gbà sáyé ara ẹ̀, kó gbà sínú yàrá ẹ̀.